Ojú ẹ kò yọ ṣẹ̀ṣẹ̀, bó ṣojú ẹ kò yọ o. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó yọ. Ọ̀pọ̀ ẹgbẹ́ ẹlẹ́jọ́ bẹ̀rẹ̀ tí wọn ò sí mọ́. Ìwòyí èsì ló ṣe kan kọjá. Ọdún yìí tún bá ẹ láyé ó yẹ kó yọ. Jésù ó ṣe o, àyìnyọ́ lógo.
Now, aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Aláyé ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Bàbá tó dá ẹ sí dèní, ó fún ẹ lálàáfíà ara.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Madam Dúró Jayé Ọlá, Olúwakẹ́mi.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Àlàkẹ́ Adé, Ayaku tí mo kí.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Èní on the 10 lọ́jọ́ ìbí ẹ July.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Ọmọ wọn lẹ gbádùn ìwọ̀nyé mo bá ròde.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Ayaláre Kútì, aya rere lọ́dẹ̀ẹ̀dẹ̀ ọkọ.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Actress ni màmá mi, international ni. Ó yẹ kí n bá ẹ délé, Àlàkẹ́ Adé Kútì máa mà. Àlàkẹ́ Adé alágbogbo àdìlù gbọ̀ngbọ̀n. Ìwọ lọ máa fẹ́ wúrẹ́ sọdún, àfi màálù ṣe kórè. Ọmọ aleluya aleluya máa fi ṣẹ́gun ọ̀tá. Ọmọ ajílá láìsọ ajífọjọ́ gbogbo dàbí egbin. Ọmọ owó yẹlé ogun yẹbi òtòṣe yọmọ ènìyàn Àjọkẹ́ o. Òtòṣì ṣubú lọ́jà ó mẹ́rin, olówó ṣubú ariwo ẹkún sọ. Ọmọ bó Kẹ́mi kíkẹ́ máa lógún ọkọ. Bó Kẹ́mi gígẹ̀ èmi á lọ́gbọ̀n àlè. Àní mo ní kíkẹ́ tàìkẹ́ balẹ̀gbẹ̀tàdínlógún ọkọ. Àlàkẹ́ Adé ìmọ̀jó ara òwúrọ̀. Mo ti kí ẹ sílé ilé dádì ẹ. Madam Dúró Jayé Kútì ọlọ́jọ́ ìbí èmi. Ẹ̀mí á ṣe púpọ̀ dúláyé lọ́la sàtì lókè o. Òdú ló jẹ́ Madam Kútì nínú Nollywood. Káwo fíìmù kákọ́gbọ́n iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ẹni tí ò mọ̀ ọ́ kì í ṣọmọ Nàìjà rárá. Ó dẹ̀rí pòṣónú Ọlọ́run ló fi rán. Ọ̀run lòtùpá ti mú yìí wáyé Madam Kútì. Ikú pa ẹ́ tì, àrùn pa ẹ́ tì. Àgbà ọ̀jẹ̀ nínú eléré ọmọ tán sọ nígboro. Dísánà lójoojúmọ́ ọ̀run lòṣùpá ti mú ìwáyé. Yé aláyé ni ó máa yíyọ́, òkú kò lè yíyọ́.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Aláyé ni ó máa yíyọ́, òkú kò lè yíyọ́.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Aláyé ni ó máa yíyọ́ bàbá, òkú kò lè yíyọ́.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Aláyé ni ó máa yíyọ́ sẹ́, òkú kò lè yíyọ́.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Nà wò sọ bí mo ní o má tẹ̀ lẹ́nu. Wò sọ bí mo ní o má tẹ̀ lẹ́nu.
Fáwọn tó tẹ̀ lẹ́nu, ẹ ṣí wọn ní ìgbẹ́nu, ẹ ṣí wọn ní ìgbẹ́nu, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sọnù.
Dúró jayé ni wọ́n sọ, ayáláre Kútì. Àjọkẹ́ Adé tán wí. Bó bá jẹ́ ti tíátà nínú fíìmù dọ́sítì, yálà yàmú bẹ́rí, ó pọ̀ síbẹ̀.
Dìsánà dìsánà ilé ẹlẹ́rù ayálàrè Kútì. Màmá àmẹyọ asanbọ̀bọ̀ tí wọ́n sọ ó ṣàprapra ọmọ tó jọ dádì màmá tèmi tèmi tọpẹ́ ọmọ tó jọ mọ́ mi ọmọ wọn níjẹ̀bú Ìjẹ̀bú Igbó àwọn ọmọ alálùbáríkà ẹ̀yìn Ìjẹ̀bú ẹ̀wẹ̀ so mo kíkì ó múnú mi dùn, ó múnú mi dùn. Tí n bá wo fíìmù tí mo rí Madam Kuti bẹ́ẹ̀ dúró jayé màmá láyé amúnú mi dùn, ó múnú mi dùn, apamílẹ́rìn ara mi ayá gbogbo nonsense àfọjáde o, ó múnú mi dùn, ó múnú mi dùn ẹ́ẹ́. Ọlọ́jọ́ ìbí ẹni on the 10 July lọ́jọ́ ìbí yẹ Madam Kuti Dúrójayé Ọlá Olúwakẹ́mi Àlàkẹ́ Adé Akíyẹlé amákíyẹ lọ́dún tó bọ̀. Ayaláre mo kí ẹ, ayawa níjẹ̀bú Ayaláre Kuti, màmá tèmi tọ́pẹ́, màmá Máyọ̀wá, ó ti ṣọdún yìí, wàá tún ṣe ju bẹ́ẹ̀ lọ, wàá wọ 90, wàá wọ 120 lágbára Ọlọ́run. Kókókó lárọ́ ta lé, ó múnú mi dùn, ó múnú mi dùn ó ẹ́. Mélèé gbàgbé ẹ o, Yèyé Oge Princess Olúwaṣeun, Manchester Connection yóò ṣe ìmùlẹ̀ Olúwakẹ́mi Àlàkẹ́ Adé ọlọ́jọ́ ìbí Ayaláre Kútì mo kí ẹ. Yèyé Oge ló fowó lẹ̀ tó ní ṣe fún ẹ. Màmá alálùbáríkà ọmọ wa lẹ̀gbá láké ẹ̀gbá mọ̀lúsàbí Manchester Connection ọlọ́láyé lóní tèmi. Bá ń tọ́jú Prince and Princess Ọlábọ̀dé Ọmọyẹ̀lú àwọn tí America Connection máa marẹ́ o. Mélèé gbàgbé Mr and Mrs Usamotu àwọn ti Sheffield àti Yáàfin Ọláyẹmí Báwo Dallas Connection ẹ bá ń sọ́jú Hamzat Abọ́lọ́rẹ́. Manchester lọmọ wa tó ti gbé pawó ajé ẹ̀ bẹ́tí ẹ bá wá já Dúrójayé Ọlá Ayaláre Kútì ọlọ́jọ́ ìbí ẹni on the 10 of July. Òun ló ní kí n máa kí gbogbo yín pátápátá, ó ní ẹ̀ṣẹ̀ ẹ̀kú àdúró tí ń. Mr. Olùṣesí Sódíà London Connection lọ́mú ẹ̀. Mélèé gbàgbé Mr and Mrs Ògúnsàmì tó ń bẹ nílùú Manchester. Ẹ bá ń tọ́jú Abímbọ́lá Bákàrè, Manchester Connection actress lọ́mọ yẹn. Màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ dàgọ́ Pastor and Mrs Dáre Babalọ́lá ìlú Manchester, ẹkúṣẹ́ ọlọ́ọ̀ba ẹ máa ṣe gbadé ògo ẹ ṣàmì ilẹ̀ ìyáàfin Ọmọlára Ọláìfá eléyìí tó bẹ nílùú Chicago yìí, artist Dúpẹ́ BNS ní London, màmá láyé láti mi pẹ̀lẹ́ ṣé mo dúpẹ́ dúpẹ́. Mrs Christiana Bámidélé ìyá àdúrà, omi àdúrà ló fi ṣẹ́gun ọ̀tá, hallelujah méje méje. Iṣẹ́ Ọlọ́run á máa tẹ̀síwájú. Ó múnú wa dùn, ó múnú wa dùn. Tàbá wo fíìmù Dúrójayé Kútì, bàṣẹ kọ́gbọ́n la máa máa rẹ́rìn. Dúrójayé Akí ẹ kú iṣẹ́, wàá lè máa ṣe, àwa lè máa wò ó múnú wa dùn. Ọmọ lọ́jọ́ ìbí o, dúró jayé ọlá Olúwakẹ́mi màmá Àlàkẹ́ àdé ayaláre ayawa níjẹ̀bú Ìjẹ̀bú Ìgbóyè màmá òmùnú wa dùn, òmùnú wa dùn ó ẹ́ẹ́.
Madam Fúnkẹ́ Okosi, aláṣẹ Ẹ̀ta Boutique ní Doncaster yóò ṣe.
Posh Party Manchester Connection, Tommy Ray Manchester, CB Gold ní Manchester, Buckland Manchester, gbogbo yín la kí. Madam Nike Badmus, ẹkú àdúró tì ọlọ́jọ́ ìbí Ayáláre Kùtì dúró jayé ọlá Àlàkẹ́ Adé màmá Tèmítọ́pẹ́ rékè lẹ́wà ní ọlọ́jọ́ ìbí ẹ̀mí ẹ̀ á ṣe é púpọ̀ ọdún láyé. IPP Multimedia ọkọ̀ táyé lolú Mr Warrior Ọ̀tá-ìbáyọ̀ ní Manchester, ẹ ṣé ẹ kú àdúró tì mí. Bàbá Jẹ́gẹ́dẹ́ yéènú ó máa pè ẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o kú àdúró tì mí. Yèyé Oge Princess Olúwaṣe ìyẹn ní Manchester, olófowólẹ̀ tó ní ká ṣe fún ẹ ọlọ́jọ́ yìí, ó kú oríire, òmùnúwádùn tábà tí wo múfì ẹ o. Dúpẹ́ aya kàákà mi wá, gbogbo Manchester ọwọ́ ẹ ló wà. Jayéjayé gbajúmọ̀ olóríire Prince Emmanuel Aláyọ̀mí o, Madam Kuti ọ̀rẹ́ Princess Olúwaṣeun ayawa lẹ́gbàá ẹ̀gbá mọ́nísàbí Princess mama o. Ayaba mojíṣẹ́ tó rán mi, èmi Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ akọrin bí ẹni láàyè o. Láìpẹ́ màá kàn yín lára ní Manchester, ẹ múnú wa dùn ẹ. Ọlọ́jọ́ yìí dúró jàyé òrékelẹ́wà, ó ti ṣọdún yìí, wàá ṣe 90, wàá ṣe 100, wàá ṣe 120, kókókó lárọ́ tá lé kínní kan ní ẹ ṣe lọ́la sátì lókè o.